Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Happen, ṣẹlẹ̀, ṣẹlẹ̀, happen. Ethnic war may start in Nigeria. Breaking news. Sheikh Gumi warns of ethnic war as Igboho arrest suspected bandits. Islamic cleric Sheikh Ahmad Gumi has warned against Nigeria plunging into an ethnic war following the arrest of some suspected bandits by Yoruba Nation activist Sunday Igboho. The bandits have been abducting and taking ransom money. Gumi silent. Now that Igboho is taking action, Gumi now talks of ethnic war. What are your thoughts? Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀ lọ́wọ́ nádánà. Ẹ gbà wá lọ́wọ́ Sheikh Ahmad Gumi. Ẹ dẹ̀ ní Gumi kọ́ ni Prime Minister Nàìjíríà. Mo ní èèmí hàn mi hàn, kí lè rò ọkàn ẹ? Gumi ó ní ìjà ẹlẹ́yàmẹ̀yà ó máa tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà nítorí ṣe Sunday Adéyẹmọ Ìgbòho dìde láti protect àwọn èèyàn ẹ̀ nílẹ̀ Yorùbá. Kò lọ náà tí o. Ẹ wo iye ọdún, iye ọdún, iye oṣù tí àwọn bandits, àwọn family Sheikh Ahmad Gumi, tí ó ń gba owó lọ́wọ́ wọn, tí wọ́n ti ń pa gbogbo àwọn èèyàn káàkiri ilẹ̀ Nàìjíríà. Bó ti ń pa kúkúrú ni wọ́n ń pa gúngùn, bó ti ń pa ọmọdé ni wọ́n ń pa àgbàlagbà. Wọn ò mọ bá kan ni wọn kì í pa. The only set of people tó àti ìfọwọ́kọ̀ bẹ́ẹ̀ ni political stakeholder bíi senator, minister, governor, president, but minus àwọn yẹn, gbogbo everybody náà ti fọwọ́ bà tètè. Oyún inú gan ti jẹ ìyà lọ́wọ́ wọn. Gumi ò rí nǹkan tó bá dé bẹ́ẹ̀. Àbó ò gbọ́ nípa àwọn aboyún olóyún tí wọ́n gbé, tí wọ́n mú tó wà forcefully, tó ní kó labour, tó go into labour, tí wọ́n la ìtọ́nà ìmí wà á lakun ẹ̀, wọ́n á gbọ́ ọmọ inú ẹ̀ jáde tá fi fíìdì ajá. Ṣé Gumi rí nǹkan tó bá dé bẹ́ẹ̀? No, kò sí. Ìyẹn ò yẹ kó fa ethnic war. Ṣe mọ̀ pé nǹkan rere náà ṣe fún wa? Ṣùgbọ́n nísìnyí tí Ìgbòho bọ́ síta, kò ń ṣe Ìgbòho ṣe bandit o, kò ń ṣe Fúlàní herdsmen o, kò ń ṣe Lákúráwá ISIS o, wúlòwúlò o, kò ń ṣe Boko o. Ó kàn protect ẹ̀yìn orí ilẹ̀ wa ni o, pé kọ́ má pa wá o. Àwọn ìran Fúlàní o, apàyàn ni wọ́n. Tó bá ti rí Fúlàní, o ti rápàyàn. They have nothing to offer. Ikú ni. Tó bá ti pàdé Fúlàní, o ti kàgbákò. Àti tó ń bá ẹgbẹ́ nínú ilé tẹ́ ẹ̀ defend, àti tẹ́lẹ̀ tí jọ ń gbé tipẹ́tipẹ́ nínú gáà, àbí oríṣiríṣi tó fẹ́ wọn láyé, ó fẹ́ wọn lọ́kọ, tó bá ti pàdé wọn, ó ti kàgbákò nìyẹn. Ikú dé, torí kò sí nǹkan míì tí Fúlàní ní láti offer Nàìjíríà ju kí ni? Àlìmájìrì, àti kí tún ní jihadist, àti kí tún ní banditry, àti kí tún ní terrorist, terrorist, terrorist. These are the only thing that the northern part of Nigeria are offering Nigeria, the rest of Nigeria. Yes, the whole Nigerians are complaining, "Fulani, stop killing us, stop buying innocent soul." It did not cause ethnic war o. No, that Gumi come out now be warning Igboho for protecting his people is going to cause ethnic war. Ẹ jẹ́ ká jáwọ́ yẹn jọ, nítorí Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìran mi, ó ti pẹ́ tó ti ń fọwọ́ ta yín láyà, tó ti sọ pé kí ni Dáúdà yín fẹ́ dà. Àsìkò ti tó báyìí. Tó bá jẹ́ wípé Ìgbòho protect ilẹ̀ bàbá ẹ̀ àti àwọn ìran ẹ̀ lọ́wọ́ àwọn family Gumi kọ́ má pa wá mọ́, òun ni Gumi ṣe ń threaten wípé there is going to be ogun ẹlẹ́yàmẹ̀yà. Ẹ jẹ́ kó tètè bẹ̀rẹ̀, kó ní kálukú kó kọ́ ẹ̀kọ́ ẹ̀ lẹ̀, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Àti sọ pé àbá yín ṣe mọ́, ẹ̀yin lẹ́ fi tipátipá rúra yín mọ́ wa. Allah believe in one Nigeria mo. There is nothing like one Nigeria. Ṣé one Nigeria tẹ̀tẹ̀ pààyàn? Ṣé one Nigeria tẹ́tí lọ gbé, tẹ́ lọ invite jihadist wá ní àwọn Islamic country? Ṣé one Nigeria tẹ́tí gba ransom, tẹ́ tó máa pa wọ́n dànù? No now, tẹ̀lé mi jọ kó wo fídíò.
There is no nationality in this country that Fulani have not visited them with terror. There is no nationality in this country. So if this terrorism continues, bah, it is our fault, not the fault of the terrorists. Because that is their own business. That is what they are. That is their own definition. To kill, to steal and destroy and take over the land. So if all Nigerians will not unite and fight this common enemy, Fulanis have become terrorists. Killer Fulanis are the terrorists. And we must understand something. I read the press release issued by the Sultan of Sokoto.
I'm congratulating you.
Yes, sir.
Sunday Igboho.
Igboho Sàyà.
Òòṣà.
Òòṣà mọ́lẹ̀.
Òòṣà. In fact, mo máa ń gbé fún gbogbo ìgbà.
Especially lẹ́nu ọjọ́ 3 yìí fún nǹkan tó tún ṣe.
Takuntakun.
I'm giving it to you. Mo ń gbé fún Sunday Igboho gan. Lágbá Ọlọ́run, àwọn oṣù àmà tìlẹ́yìn.
Àṣẹ.
Oníṣòro ṣe fún.
Àṣẹ.
Wọ́n dúró pé wọ́n fẹ́ rí yẹ̀yẹ́ ẹ̀, wọ́n fẹ́ dá yẹ̀yẹ́ ẹ̀ lẹ̀. Lágbá Ọlọ́run, kò ní ṣeé ṣe fún.
Àṣẹ.
Wà wà ilẹ̀ Yorùbá dó á máa tì í lẹ́yìn.
Àṣẹ.
Ó tún believe nínú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kò ní lójú tì.
Àṣẹ.
Torí mo observe pé ní gbogbo ìgbà, ó máa ń sábà fi nǹkan sọ́wọ́ Ọlọ́run. Torí pé ó gbàgbọ́, bó tiẹ̀ jẹ́ pé ìbílẹ̀ ni. Ó gbàgbọ́ pé bí
Ọlọ́run ló lẹ̀mí mi, ó máa ń tẹnu mọ́ lójoojúmọ́.
Ọlọ́run ló ní ẹ̀mí òun, Ọlọ́run ló ní ohun gbogbo.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́run yóò dẹ̀ ní lójú tì.
Àṣẹ ìwà.
Àwọn oṣù tó tẹ ilẹ̀ Yorùbá dóò ní lójú tì. Òun tó dáwọ́lé yìí, àṣejèrè ló máa ṣe.
Wà wà wà.
Àjàgbá yìí ní tààrà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Táwọn bá sọ ibi tó bá dé, wọ́n máa wá nìyí.
Àṣẹ.
Ìjà tó ń jà yìí, àjàgbá ẹ̀ ló máa jà.
Àṣẹ.
Bẹ́ẹ̀ náà ni ti Dr. Ayéfẹ́lẹ́ náà, man of the people. Ọlọ́run àtọ̀ máa fún wọn ṣe. Gbogbo ayé tí ń mọ̀ wọ́n sí dáadáa is a good example to people.
Of course, yes.
People, they are looking forward.
A role model.
Is a role model. They are looking forward to emulate his way of life. Kò dẹ̀ mọ́ ṣe, Ọlọ́run ò jẹ́ kó
Tọ́ àwa Southerner, mo rò wípé bí ẹ̀yin àgbààgbà wa, tí ò bá jẹ́ pé ọpẹ́lọpẹ́ àwa youth tá à ń pariwo, tá à ń pariwo, tá à sùn, tá à wo, ilẹ̀ Yorùbá ti bàjẹ́ jù báyìí lọ. Ṣe bẹ́ẹ̀ rí gbogbo àwọn àgbààgbà bó ṣe kọ́ rí bọ́nú? Ìbá jẹ́ wípé àwọn àgbààgbà náà máa ń sọ̀rọ̀ tó máa ń tákù àwọn northerner yìí ni, bóyá ojú ọtí ètì wọn láti máa bọ́ síta wá máa sọ shameless ọ̀rọ̀ tó máa ń bì lẹ́nu, èébì burúkú tó ń rùn burúkú. Torí tó o bá kọrin tí ò bá dùn, ìwọ náà fetí ara ẹ̀ gbọ́ náà. Ṣé ojú òkì ti northerner ni, àbí kí ló ń ṣẹlẹ̀ gangan? Ah ah, the same Fúlàní tó jẹ́ wípé kò sí any other tribe tó ń pa any Nigerian ju Fúlàní lọ, àbí kí ló gbé lẹ́nu brothers wa yẹn? Kì í ṣe Yorùbá. Fúlàní is the only ethnic tó ń pa every other tribe ní Nàìjíríà, yet Gumi, one of them, ó tún lérí mọ́ ìjọba bàbá Tinubu wípé ìjà ẹlẹ́yàmẹ̀yà, ogun ẹlẹ́yàmẹ̀yà ó máa bẹ̀rẹ̀ nítorí pé Ìgbòho ó protect ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ bá mi fi síbi comment section kí ìpọ̀nrí kan gba bàbá ńlá kú bàbá wọn kọ́ lè rí kà ń bẹ̀ wípé ogun yẹn gan-an la fẹ́ jà sí Samara. Ogun ẹlẹ́yàmẹ̀yà yẹn gan ní ká jà. Tó bá jẹ́ pé ogun ẹlẹ́yàmẹ̀yà yẹn la máa jà tá a fi máa lálàáfíà, tí gbogbo ilẹ̀ wa tá a fi lálàáfíà, tí ò sí pà ń jí ni gbélé ní ẹ̀rù ń bàyàn nulẹ̀ lọ́la dẹ́, ẹ jẹ́ ká kúkú jà á, kó ní kálukú bá tiẹ̀ lọ, torí kò kúkú sí èrè kankan tí ìran Yorùbá tó ń jẹ lára Fúlàní. Kò dẹ̀ sí any tribe kankan tí mo mọ̀ nù Nàìjíríà tó ń benefit anything from the Fúlàní. Ṣé Nàìjíríà as a country, kí ni contribution àwọn Fúlàní ní inú Nàìjíríà? Mo máa ń bi yín nínú gbogbo fídíò mi, mi ì dẹ̀ rí yín kẹ́ ẹ dá sí i, kẹ́ ẹ sọ̀rọ̀. Látọ̀dọ̀ tèmi, Fúlàní, nǹkan tó contribute, jihadis. Ó ti mọ nǹkan tí jihadis wà, kó gba ẹ̀sìn by fire by thunder. Tó o bá ti gba ẹ̀sìn, kó kú, kó pa ẹ́. Wọ́n tún contribute àlìmájìrì. Wàá rí wọn, àwọn ọmọ kékèké wọn láti inú oyún, ẹ̀gbẹ́ títí iná ti máa ń rá, tó ti máa rá kòrò, wọn ti yọ igbá tiwọn fún wọn, igbá colour black, colour red, colour yellow, colour green, oríṣiríṣi èyí tó bá wù wọ́n ni. Ibẹ̀ ẹ̀gbẹ́ títì náà máa dàgbà sí, ibi tó ti ń ṣe báárà. At the end of it, ìjọba wọn wọn láwọn gbé 120 something billion, billions náà ṣàmà ń gbélẹ̀, wọn láwọn fẹ́ ṣe mass wedding. Of course, bàbá wọn terrorist ni, ìyá wọn àlèmájìrí. Kí lẹ expect nínú tribe bẹ́ẹ̀ yẹn? Ṣé ojú òkì ti Gumi ni? Gumi, Sheikh Ahmad Gumi, why your shame no dey shame you? Shame no dey catch northern Fulani? Nobody in this whole world ever said anything better or meaningful about the Fulanis in Nigeria. Everybody condemn Fulani. You see Fulani, you see die. You see Fulani, you see death. Eh? But still oh, these people no dey shame oh. You sure say na this same word we dey? Because e be like say these people no dey hear wetin people dey talk o. If no be so na, how come Gumi come out dey threaten ethnic war because Chief Sunday Adeyemo Igboho is protecting his own people, his own ethnic, that the Fulani are killing us, that Igboho is protecting us from the Fulani's hand? Then Gumi came out and be threatening Nigeria government, President Bola Ahmed Tinubu, That there is going to be ethnic war soon in Nigeria if Tinubu did not stop Igboho for protecting his people. Imagine that. Ẹ̀yin ọmọ ìran mi, ẹ jẹ́ àsọ̀rọ̀. Ẹ̀yin àgbààgbà mi, rádaràdà ẹ̀ ti pọ̀ jù náà. Ṣé kò máa pọ̀ jù ní? Ẹ bá mi fi comment bá tí wọ́n jẹ́ náà. Kí ni gbogbo orí burúkú yìí? Ìgbòho pààyàn nìyẹn o. Ẹ kàn wá imagine kó jẹ́ ẹ̀yin Yorùbá, ẹ̀yin ilẹ̀ ń ṣe nǹkan tí àwọn Fúlàní ń ṣe nu Nàìjíríà. Kí ló máa ti ṣẹlẹ̀ yẹn? Kí ló máa ṣẹlẹ̀ fúnra lára ẹ? Dáhùn. Kí ló rò pé ó máa ṣẹlẹ̀? Àwọn náà pa wá, Fúlàní ló pa wá. The same Gumi tí wọ́n ní kí President Bola Ahmed Tinubu kí wọ́n arrest, tí ẹ̀rù ń bà bàbá Tinubu láti arrest ẹ̀, torí gbogbo àgbáyé ló expect pé kán ti gbọ́ pé wọ́n ti arrest ẹ̀. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin mẹ́. Abẹ́ẹ̀rí bó ṣe máa ń ní àyà gbàgbà láti wá condemn anything. Ẹ má fọ́ o. Ṣe mọ̀ wípé àwọn olórí burúkú set of Gumi ti ọ̀dọ̀ wa náà, wọ́n wà in support nǹkan tó ń sọ yẹn o. Àwọn Gumi olórí burúkú fanatic, ọmọ ìrankíran, ọmọ àlè tó wà láàrin wa, ẹ ti mọ̀ wọ́n. Àwọn set Ìwó, àwọn set wọn ní Ọ̀yọ́, ẹ ti mọ̀ àwọn Gumi set náà. Gbogbo wọn náà support nǹkan tí Gumi ń ṣe lójú tiwọn. Nǹkan tí gbò ẹ̀rí báyẹn attack Ìgbòho, àwọn Gumi ilẹ̀ Yorùbá ló ń attack Ìgbòho. Wọ́n kàn para ni ó fẹ́ wá attack ẹ̀sìn Mùsùlùmí. Ẹ̀kẹ́nu orí burúkú lọ. Màmá Ìgbòho kó tó jáde láyé, Mùsùlùmí ni. Ilé ìkan lára ìyàwó wọn, ó máa ń lọ Mẹ́kà every year. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ wípé ó ń kángun ja ẹ̀sìn. Ẹ kàn mọ́mọ́ fẹ́ fi sọ lẹ́nu ni káwọn èèyàn lè sọ, kí àwọn Mùsùlùmí kan lè kẹ̀yìn sí i. Ṣùgbọ́n at the end of it, irọ́ yín já. Gbogbo nǹkan tẹ́ fẹ́ parọ́, tẹ́ fẹ́ fi parọ́ mọ́, gbogbo ẹ ti hàn sí gbangba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Mùsùlùmí ilẹ̀ Yorùbá náà ti rí òdodo wípé Ìgbòho ní anything against ẹ̀sìn. Kìkìdá ká má pa àwọn ìran ọmọ kóòtù ajíire Yorùbá mọ́, òun ni Ìgbòho gbé dání. Ṣé wọ́n ní ìfẹ́ ìran èèyàn odogun ni? Tí Gumi bá protect ẹ ṣáà rí bóyá máa múra kankankan lórí àwọn terrorist tó ń sìn. Anytime tọ́wọ́ bá ti bà wọ́n tán, flush wọn, tí tó ṣe kinní yẹn fún wọn dáadáa, ẹ̀rí tábọ́ síta tá wá sunkún. Ẹ government ò ní right láti name àwọn bandits ní terrorist. Ẹ kò yẹ kán pè wọ́n terrorist. Ṣé ń gbọ́ wèrè ẹ̀dá? Ṣé ń gbọ́ wèrè ẹ̀dá? Ó wá fẹ́ máa fi àwọn terrorist brother àtàwọn ọmọ ẹ̀, ó fẹ́ máa fi compare àwọn ojúlówó ọmọ ọkọ olóríire ìran ọmọ aládé. Ẹ nù náà, no, no, no. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Bàbá Tinubu, President Bola Ahmed Tinubu, PBAT, Bàbá Tinubu, ọmọ olódòdẹ, ẹ̀yin ọmọ bàbá Tinubu, ẹ bá mi ṣe fídíò èkó dọ́dọ̀ wọn. Bàbá Gbàjà máa bàjọba yín jẹ́ o. Ṣé ẹ rí bàbá Fẹ́mi Gbàjà? Kí ni mo ti sọ pé bàbá Fẹ́mi Gbàjà máa bàjọba yín jẹ́? Ó ti ń bàjẹ́ báyìí, ó ti ń bàjẹ́ níbi tó ní àpẹẹrẹ. Ṣé rí gbogbo nǹkan lẹ́lẹ̀ ṣe bàbá Tinubu kí wọ́n forgive yín. You see this particular one, ọṣẹ ní lára ìjọba yín, ọṣẹ burúkú ni, kò dáa. Ah, ẹni kẹtẹ́jì sọ́fìn, ọlá kẹtẹ́jì sọ́fìn, ṣé kẹtẹ́ nìkan lọ? Kí ló dé? Sójú òun ti bàbá Fẹ́mi Gbàjà ni. Ẹ ti like owó ju owó náà dẹ̀ yọ lára yín. Ẹ wo bẹ́ẹ̀ ṣe máa ń kó tì ọ́, ẹ máa ń kó tì ọ́. Ẹ ti bàjọba bàbá Tinubu jẹ́. Màmá Rẹ̀mí Tinubu, wọ́n lọ́wọ́ ọ̀tún yín ni Gbàjà. Ẹ̀yin ìgbà tó fẹ́ yọ gbàrà tí ọkọ yín tó dé orí àpèrè àsè president, wọn náà fẹ́ yọ wọ́n lẹ́yìn. Ẹ̀yin ni customer dáadáa, ẹ̀yin lẹ́ ń shield ẹ̀, àbí? Kò sí wàhálà, kò sí wàhálà o. Ẹ wá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ṣebí èèyàn tí ọ̀rọ̀ owó tó ṣẹlẹ̀ ń sìn tí Gbàjà lóun tún fẹ́ gbà nínú owó bọ́jẹ̀tì tí wọ́n bọ́jẹ̀tì tán, wá sọ wípé presidency ò mọ̀ sísìn. Case tó ṣẹlẹ̀ nípa Prince Akínyẹmí àti Gbàjà, kì í ṣe Prince Akínyẹmí lẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ wá attack Gbàjà àbí tó máa accuse ẹ̀ ní the same thing. Abẹ́ ti gbàgbé ẹ̀yìn èèyàn mi. Ẹ wá gbọ́, Prince Akínyẹmí ti ṣe tán o. Ó ti ní bó bá lè dogun kó dogun, bó bá lè dìjà kó dìjà. Kóòtù yá, gbogbo nǹkan tó jọ sè tí lè fi jóná, gbogbo ẹ̀ máa tú síta. Gbàjà, Prince Akínyẹmí ò gbúdọ̀ kú o. A ò gbúdọ̀ gbọ́, bàbá Tinubu, a ò gbúdọ̀ gbọ́ wípé Prince Akínyẹmí nǹkan ṣe ẹ yòó, wọ́n wá ọ̀ràn sí lẹ́sẹ̀, wọ́n wá ní wọ́n arrest ẹ̀, nǹkan kan ṣe, wọ́n gbọ́ pọ́ sick, ó wá l'accident. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ o. Mọ̀mọ́ Rẹ̀mí Tinubu, ẹ wá gbọ́rọ̀.
Are you ready to face the law?
Definitely, sir. If I'm wrong, let the court of law do that. And if I'm right, let the court of law do that. Do the right thing.
You have been described as a con artist. Because, yeah, You have been described as a con artist, and that this is not the first time this is happening.
Matter, okay, go ahead.
That there was a time that you described yourself as a leader of a UN organization.
Is this a habit for you?
No, sir. Do you know what? Since the matter is in the court, let the court of competent jurisdiction vindicate, because I'm ready to clear my name. Let the court take its course. Since my lawyer are involved, everybody will follow us. They will monitor the whole thing. Then let the court of competent jurisdiction do the needful.
Tell us, when was this organization that you headed? You said, because they said you don't have a letter of appointment. Did you get a letter of appointment?
Mr. Shiu, definitely I have a letter of appointment. However, since the matter is in the court, I won't be able to say much about it. However, I'm on a medication. I'm a bit down. I'm sick, so I'm trying to take care of myself.
When you say that you are ready to face, and apologies for your ill health, pray that you get back on your feet. How you got an office in the Federal Secretariat? SGF denies you, the federal government denies you. Have you personally met Mr. Gbajabiamila physically before?
Yes, sir. All those ones will be sorted out in the court. I won't want to say much about it.
Who was funding the salaries of your you have about 300 staff? Was this coming from the federal government?
Mr. Shiu, the truth will be unraveled at the court of law.
But give us an understanding. That organization that you are talking about, the federal, I mean, the Presidential Foreign Intervention Promotion Council. I understand that you are the very first Director General of that organization, set up in 2024. Is that right?
Yes, sir.
Who exactly addressed your letter? Was the letter addressed from the SGS office or the office of the president?
Mr. Shiu, I don't want to talk much about it since the matter is in court. In fact, I'm restricted not to talk since the matter is in the court. So let's just get to the court.
Okay. I mean, a lot of Nigerians are watching you tonight and wondering what exactly. Some people think that you're a criminal, that you're a con artist. Are you a criminal? Are you a con artist?
No, sir. However, the court would do justice to that.
Ṣé kò dojú ẹ̀ báyìí? Ṣé ó tán bí ó tán o? Ó ti tán bẹ́ẹ̀. Ṣé ó ti tán àbó ti kù? Ó ti tán. Ṣùgbọ́n bí mo yẹ sọ lẹ́ẹ̀kan yẹn, President Bọ́lá Ahmed Tinubu, mọ̀mọ́ Rẹ̀mí Tinubu, àfi Prince Akínyẹmí àti fi kọ́ yín lọ́rùn. Ọlọ́run bá ń gbọ́, a ò gbọ́dọ̀ gbọ́ pé accident o. Gbàjà àti gbogbo àwọn àǹkó ẹ́ ìyá àgbọ́dọ̀ gbọ́ wípé Prince Akínyẹmí ó sùn kò jí mọ́, àbí wọ́n kàn déédéé sọ pé wọ́n rush ẹ̀ lọ hospital, wọ́n discover pé ó ní cancer. Kò sí nǹkan tó ṣe máa yẹn kí case tó bẹ̀rẹ̀ o. Àwa mọ̀ nǹkan tẹ́ lè ṣe o, torí bàbá Tinubu àti mọ̀mọ́ Rẹ̀mí, tí ẹ bá mọ̀ nǹkan tó ń pè ní ìtìjú, ìtìjú ńlá ló dé bá ìjọba yìí. On your behalf, ojú tì wá. Ṣé nǹkan mi ti wà náà rẹ̀ ni? Ṣé wọ́n ṣépè, wọ́n fowó wọ́n fi ṣépè fún gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá ni? Ṣé wọ́n ti ṣépè owó fún yín ni? Fẹ́mi Gbàjà, bàbá Gbàjà, ṣé wọ́n ti fi owó gẹ̀gùn fún yín nítorí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ṣe fẹ́ lówó kú ni? Ṣe fẹ́ ní owó kú ni? Gbàrà tí bàbá Tinubu tó ti wà ní orí àpèrè, tó ti ṣe inauguration fún as president of Nigeria, tí wọ́n ti pick yín as chief of staff, lẹ ti bẹ̀rẹ̀ rádaràdà rúnrún, lẹ ti bẹ̀rẹ̀ sí ní tẹ́tí sàdá sí kinní tó wà lẹ̀. Ìgbà yẹn ni mo ti ń pariwo, tó ti gbé information yín, tó ti gbé case yín wá bá mi, tí mo ti ń pariwo. Wọ́n ní highest bidder òun lẹ̀ ń ta post fún. Ẹ̀ẹ́dẹ̀ tá in náírà, in dollar ni. Ẹlòmíì ń ra post ní billions of naira. Gbogbo ẹ̀yin ọmọ kọ́ ó tó ajíire, ọ̀rọ̀ tí ń dojú ẹ̀ báyìí. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí bàbá Tinubu tí wọ́n fi sí, wọ́n náà fi sí àwọn key post, majority wọn ni wọn wà competent láti wà ń bẹ̀. Ẹ̀sì tí gbogbo yín sọ wípé ẹ gbogbo àwọn Yorùbá gan tí bàbá Tinubu kó sí àwọn post yẹn, àgbẹ̀rẹ̀jẹ̀ àrómira, àríṣẹ́ kankan tí wọ́n ṣe, wọ́n kò wá ń bẹ̀bí olúndù, wọ́n kò wá ṣá. Inú bí gbogbo wa bí because they are not competent. Ọ̀pọ̀lọpọ̀ wọn, majority wọn, wọn ò tiẹ̀ mọ, wọn ní ẹ̀dí nǹkan tó yẹ kán ṣe nínú ọ́fíìsì tán wà. Wọ́n rà á ní wọ́n wà, wọ́n ní ẹ̀dí nǹkan tó yẹ tó fẹ́ lọ ṣe nínú orí post ibi tó fi wọ́n sí. Lẹ́yìn kan máa gba salary, kan dẹ̀ máa kó gbogbo owó tó bá allocate sọ́dọ̀ wọn tó yẹ kán fi ṣe nǹkan sílùú, kan máa kó sápò.
Gbogbo owó tí Gbàjà gbà lọ́wọ́ wọn in dollar, wọ́n á make owó wọn padà náà. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, tó bá nírọ́ ni mò ń pa, torí ẹ̀ kì í tètè gbàgbé nǹkan. Ṣé ti gbàgbé Minister for Women Affairs Betta Edu, ọmọ Kogi? Mi rò pé ìjọba bàbá Tinubu wọ 3 months tó ti fún ní ministerial post, tó ń gbọ́ pé kówó jẹ mílíọ̀nù owó burúkú in dollar. Àbó ti gbàgbé billions of naira? Ọ̀ọ́, ṣé o mọ̀ pé òun ni ó fi lose post yẹn tó fi yọ̀ dànù dèní lẹ́nu? Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fún Betta Edu ní fúnkúfún, ṣé o rántí nǹkan tó sọ? Ọmọ Kogi yẹn, ó ní kán rọra ṣe òun jẹ́jẹ́, ó nítorí gbogbo owó tó ń fìyẹ jẹun yìí, òun nìkan kọ́. Ó ní Fẹ́mi Gbàjà, ó níye tó gbà ń bẹ̀ in dollar ló gbowó lọ́wọ́ òun kó tó fi òun sórí post as a minister for women affairs. Ó ti kọ́kọ́ gbà in dollar. Ìgbà tó tó dé tó tún wà ń bẹ̀, tó dé orí àpèrè yẹn, gbogbo owó tí wọ́n tó allocate fún láti fi ṣe nǹkan fún àwọn obìnrin àbí nǹkan kan, gbogbo ẹ̀ tó bá ti ń allocate owó fún wọn, ó ti níye percentage tí Gbàjà máa gbà. Just the same way tó dájà sílẹ̀ láàrin òun àti Prince Akínyẹmí lọ́wọ́lọ́wọ́ sìn. Kí ló tú àṣírí wọn síta? Prince Akínyẹmí tí wọ́n sọ wípé wọn ò mọ̀ tí presidency bàbá Tinubu, ẹ fẹ́ fọwọ́ ara yín bàjọba ara yín jẹ́. Bíbélì ní tó bá jẹ́ pé ojú òun, ojú kan òun ló máa mú ẹ wọ ọ̀run iná tí ò ní jẹ́ owó ìjọba ọ̀run, ó ní kó mú ojú yẹn kó fàyọ̀ dànù. Tó bá jẹ́ pé Fẹ́mi Gbàjà òun ló máa sọ yín di rádaràda, tá sọ yín dèèyàn yẹpẹrẹ, tó yẹ̀yẹ́ ìjọba yín, tó mú ìtìjú, fine. Àìmọye gọ́ọ̀mẹ̀ntì tó ti wá táwọn náà ṣoríṣiríṣi, ṣùgbọ́n you see, this one is a disgrace on you, Baba Tinubu and your government. Tí the only thing tẹ́ lè ṣe tí everybody tó fi máa bu iyì kún yín padà, òun ni kẹ́ ẹ rọra yọ Gbàjà. Ṣe rí bí first term yìí, first term yìí bó ṣe ń lọ ẹ̀, kí Fẹ́mi Gbàjà kó ya bá first term yìí lọ. Ẹ má tiẹ̀ bother àti yọ, ẹ fi sílẹ̀ kó parẹ́ mọ́ first term yìí lára. Ìgbà mélòó la fi máa wọ next year? Ẹ kẹ́ ẹ rọra yan another chief of staff olóríire tó mọṣẹ́, tí ò ní máa ta ìyẹn náà, tí ò bá ní sọ di business center. Ṣé ẹ ti gbàgbé Betta Edu? The same nǹkan tó dájà sílẹ̀ láàrin wọn náà ló dájà lẹ̀ lólóhùn òun ó gba ṣé àti ẹ̀ ó ti kọ́kọ́ gba ṣé in dollar, èrúnrún owó tó bá kù ó nìyẹn rún mọ́wọ́, òun náà ya kó gbogbo ilé tó kù, ó yà kó jẹ, ó yà settle àwọn kọ̀ọ̀kan tó súnmọ́ tọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀. The same thing ló ń ṣẹlẹ̀ pẹ̀lú Prince Akínyẹmí. Báwo ni presidency ṣe máa sọ wípé àwọn ò wà aware? Tí presidency bá sọ pé àwọn ò wà aware, a jẹ́ wípé Fẹ́mi Gbàjà òun ló represent yín on presidency behalf, òun ló fi sign ọ́fíìsì yẹn, to the extent wípé wọ́n tún ọ́fíìsì yẹn, wọ́n tún allocate owó fún wọn nínú bọ́jẹ̀tì Nàìjíríà. Presidency dẹ̀ sọ wípé Gbàjà ọmọ kankan pa ẹ má ṣe yẹn náà. A jẹ́ pé bàbá Tinubu àbí mọ̀mọ́ Rẹ̀mí, ẹ̀yin gangan lẹ́mọ̀ pa ẹ̀. Yes, nǹkan tẹ́ ẹ̀ sọ fún wa directly nìyẹn. Ní ìgbà tí mo rí tí president tẹ bọ́ sọ̀ láì bàbá Ọ̀nànúgà, ẹ jẹ́ ṣọ́ ara yín. Tí bàbá Ọ̀nànúgà bọ́ síbẹ̀ tó ń defend Fẹ́mi Gbàjà, a jẹ́ wípé President Bọ́lá Ahmed Tinubu àti mọ̀mọ́ Rẹ̀mí, àwọn ni wọ́n gbé ọ́fíìsì yẹn sílẹ̀ tó fi ń kó owó. Ṣe fẹ́ lówó kú ni? Ṣé ẹ rò wípé tọ́ ẹ bá ti dà ọjọ́ ogbó yín, mi ò ro kúrò yín o, ẹ bá dàgbà, tẹ bá dògbò, tẹ bá lọ, ṣọ́ sọ fún yín pé ẹ fẹ́ lọ náwó lọ́rùn ni? Gbogbo owó àti gbogbo property tẹ fẹ́ torí ẹ̀ para yín kú sílẹ̀ yìí, ẹ ní mú abẹ́rẹ́ pen kò ní tẹ̀lé yín lọ. Abíọ́lá ní ju ti yín lọ lẹ́ni, òun kọ́, nothing to show for it. Kí wàá lẹ fẹ́ wálé ayé máyà fún? Kí lóògùn, kí lọ́dẹ? Ẹ̀yin tẹ súnmọ́ bàbá Tinubu, tẹ lè bá wọn sọ̀rọ̀. Mọ̀mọ́ Rẹ̀mí, wọ́n ní kì í kò sí lọ́wọ́ bàbá Tinubu, torí mo ti ṣe findings mi. Wọ́n ní mọ̀mọ́ Rẹ̀mí, ẹ̀yin lẹ máa ń gbèjà Gbàjà, ipò ọlọ́wọ́ ọ̀tún yín ni. A jẹ́ wípé ẹ̀yin lẹ wà lẹ ń jẹ́ jíì nínú ìgò yẹn, ẹ̀yin lẹ rán Gbàjà ipe kò lọ ṣe nǹkan tó ṣe yẹn, because ó ti wà glaring. Ṣebí Prince Akínyẹmí, case ti wà court, ó dẹ̀ lóun ready láti vomit. Ikú ò gbúdọ̀ pa ó kó tó dọjọ́ court o. A gbúdọ̀ gbọ́ pé ní cancer òjijì o, a gbúdọ̀ gbọ́ pé l'accident o, a dẹ̀ gbúdọ̀ gbọ́ wípé wọ́n jí gbé, pé bandit jí gbé. Irọ́ ni. Tí anything bá ṣẹlẹ̀ sí Prince Akínyẹmí, bàbá Tinubu, mọ̀mọ́ Rẹ̀mí Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, gbogbo àgbáyé náà máa mọ̀ wípé àtọwọ́ yín ni. Ibẹ̀ ni kọ́kọ́ la tún yìí lọ. Ẹ́ ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Orí yẹyẹ ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀. Mo kí ọ ò, ọmọdé yẹmọ òkú ewu o, ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu tó ó jẹ́rùú re kó ba lè sọ re, torí ọmọ Adéyẹmọ rú re, òun ló ṣe ń sọ re. Kọ́rọ̀ mi kó lè yẹ ìwọ wá gbọ́.
Gbogbo alátìlẹyìn ọ̀rọ̀ òṣèlú ni. Nígbà tí a ti wà pẹ̀lú Ṣèyí Mákindé àti 2015, 15 a contest, a wọlé. Nígbà tó di 2019, a padà contest, wọlé. Ọlọ́run pé kó jáwé olúborí, ó wọlé. Àṣejọba yẹn lọ. Nígbà tó di tí sáà yẹn tẹnubodò, a tún padà elect yẹn ní 2023. Ọlọ́run sì tún ṣe àmì, àwọlé. So ṣàìdé ni ó pe ọ̀gá wa Alhaji Mukaila Lamidi Auxiliary pé iṣẹ́ ti yàtọ̀ o, mi ò lè bá wọn ṣiṣẹ́ o. Àdẹ̀lọ́lé wa títí títí títí, wọ́n padà arrest ọ̀gá ẹ̀, wọ́n ti mọ́lé bí ọdún 3 sẹ́yìn. Àwa náà wà lù kó kálukú ń bá tiẹ̀ lọ. Ọdún 3 àti nǹkan kan sẹ́yìn láti jọ fira wálẹ̀. So kò ju bí oṣù 5 sí 6 lọ́sìn tí ọ̀gá wa Oríyọmí jáde. Àìjọ ṣiṣẹ́ fún wọn náà nígbà yẹn náà ni. Ọ̀dà gbọ́dọ̀ wá darapọ̀ mọ́ wọn. Bí mo ti dáràn nìyẹn o. Ó sì ránṣẹ́ wá pé à ṣé bẹ́ẹ̀ ló yẹ kí n lọ. Ìyẹn tó bá ọ̀ràn tó yìí bù wá ìbá ń pèlè SSF ọ̀ràn wa pé ṣé bẹ́ẹ̀ ló yẹ kí n lọ, kí n wá ìlé wa o, kò fara mọ́. So à ń bá lọ. Ìjọ tí wọ́n búra fún gangan ní May 29 ńlọ wá. À ń ṣe àjọyọ̀ yìí pé àwọlé gómìnà àdáná ṣe gbogbo àṣẹ party lọ́wọ́ ni wọ́n kó ogun dé. Wọ́n sì bà ogun everything jẹ́ ní hòtẹ́ẹ̀lì ọ̀gá. Wọ́n kó gbá wọn káwọ́, wọ́n kó gbogbo everything, wọ́n kó gbogbo ẹ̀ lọ. Pé wọ́n ṣe bó ṣe wù wọ́n. So àgbà ó kálukú gbalé ẹ̀ lọ. So wọ́n gbéjọba fún secretary ọ̀gá, ìyẹn Wàsíù Ọmọlẹ́wà Tọ́mì, ó tẹ́wọ́ gbà. Gbogbo àwọn bíráàsì yòókù àtàwọn tájọ́ ṣiṣẹ́ wọ́n tẹ̀lé lọ. Ṣùgbọ́n èmi dúró pé àwọn ticket kan wà tí àwọn kò kún iṣẹ́ tẹ́lẹ̀ sí rèé. Ticket ẹyọ kan ni à ń já fún ọkọ̀ kan, ẹni mọ́tò one each ticket ni ó gbà. Gbọ́n wá kún ticket dé, ó ń lọ bí 15 òpin kan láago wọn ṣàkó gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ọ̀gá ní kò lè ṣe, bó làwọn ṣe fẹ́ ṣe, bó làwọn ṣe fẹ́ tà fún àwọn eléyìí tí ò ní di sọlẹ́nu. Ṣùgbọ́n wọ́n jẹ́ ká máa ṣe bí a ṣe ń ṣe tẹ́lẹ̀, tára fi dẹ àwọn ọmọ aráàlú àti dírẹ́fà. Ìyẹn ni ọ̀gá sọ. Adẹ̀kú òun bẹ́ẹ̀ ni mítò yẹn àti bó ṣe dijọ́ kejì ọ̀rọ̀ ṣe wáyé pé kọ́gọ́ lọ resign. Ètò ọ̀gá ọba mi jáde lọ. Àwọn ọkọ̀ mi láti May 29 ní gbogbo wọn, wọn jẹ́ ní ẹ̀kan òṣìṣẹ́, wọn kó gbogbo wọn wá sílé, wọn lé wọn gáràjì. Àṣìṣe ẹjọ́ kan nù ìjọba tuntun tí wọ́n ní tá a ṣe wọlé. So a sì gbà fọlọ́. Mo káwọn ọkọ̀ yẹn wálé, mo kó wọn sínú ilé. Tó bá sáfẹ́rẹ́ nbà rẹ, tó bá nídìí kíyàn kan bá wá, màá gbé fún wọn, wọ́n fi ṣiṣẹ́. So à ń ṣe bẹ́ẹ̀, à ń ṣe bẹ́ẹ̀, à ń ṣe bẹ́ẹ̀. Àfi bó ṣe di on the 11 oṣù kẹfà yìí, èmi náà wakọ̀ lọ sí Èkó. Mo sọ ẹ̀ lọ sí Èkó pé màá sun Èkó, máa load wá sí Ìbàdàn. Àfi bó ṣe dòru táwọn tó wà nulẹ̀ pé mi pé ọlọ́pàá wà nulẹ̀, ọlọ́pàá wà nulẹ̀ fún kẹ́ni. Wọ́n wà nulẹ̀ o, wọ́n wọlé, wọ́n jí àwọn.
Ó lẹ́tìkẹ́, ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o.
Ẹni ayé kan ò ẹ ṣeré, bàbá ní kẹ́ ṣeré, ẹ̀ ní gbọ́, ẹ máa ṣorí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ẹni tó lànà kọ́ ló lè ní, ẹni tó lè ní òun kọ́ ló lọ́la. Ọba mẹ́wàá ní ìgbà mẹ́wàá ní ilé ayé ta wàyí sẹ́. Ẹni tí wọ́n bá yan òun ló lórí, ẹni tó wù wá o ló fi jọba. Ọ̀run bẹ lẹ́yìn ọmọ Adéyẹmọ ẹ̀gọ̀kọ́. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo iye ọdún tí ogun oríṣiríṣi tó ti ń yọrí sọ́mọ Adéyẹmọ. 1% ogun tí ọmọ Adéyẹmọ jáde èní, àìmọye ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá ní 1% ọjà àti gbàgbé ẹ̀, ó ti filẹ̀ ṣaṣọ bora. Ah! Mo ní má bá wọn gbé Ìgbòho ṣépè, aborídè pẹ̀lú lọmọkùnrin yẹn, ẹlẹ́dẹ̀ẹ́ wà lẹ́yìn ẹ̀. Inú ogun tá ẹ gbé tí màá ní màmá ẹ̀ fẹ̀mí ẹ̀ sílẹ̀, ẹ dẹ̀rọ wípé kú màmá ẹ̀ á lọ lásán. Ṣé mo yẹ ẹ̀mí tó lọ sí? Ẹ̀yin èèyàn mi, àbẹ́ ìráyé ni. Súrì ọmọọṣẹ́ ọ̀gzí bàbá auxiliary ń rọ́tì nínú prison lọ́gbà ẹ̀wọ̀n. Ilé ayé yìí ò lọ fà, ó tún lọ fà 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 fà. Ẹjẹ́ àṣẹ dáadáa. Ẹ̀yin ìyá àti bàbá dára, ẹ̀yin rèé mi rèé, àbẹ́yìn ò máa gbọ́rọ̀ lẹ́nu Súrì ọmọọṣẹ́ auxiliary bí Mákindé ṣe bayé wọn jẹ́. Mákindé pẹ̀lẹ́, tó bá ti bayé gbogbo everybody jẹ́ lọ́yọ̀ọ́ State, kó kù wọ nìkan. Ṣèbí bọ́n ṣe fẹ́ wá bọ́ọ̀sì ilé Ìgbòho ní 2021, ó wà wí ẹ̀, ó wà lára àwọn tó ní kán wá bọ́ọ̀sì ẹ̀. Ilé Ìgbòho ní ṣókà tí wọ́n lọ dáná sun, kò ṣẹ̀yìn ẹ Mákindé. Mákindé kò ṣẹ̀yìn ẹ̀, ìwọ ló rán wọn. Ṣebí àwọn tó rán kán lọ dáná sun bẹ̀ lélẹ̀. Ẹ̀yin èèyàn, mo ti sọ fún yín wípé láti June last month títí wọ next year February, oríṣiríṣi àṣírí lẹ máa máa rí, ló máa máa tú. Tó bá rárá fi balẹ̀, ọ̀rọ̀ ayé ẹ̀. Ilé Ìgbòho tó kọ́kọ́ lọ dáná sun lọ́dún náà náà, iṣẹ́ ọwọ́ Mákindé ni allegedly. Àwọn tó dẹ̀ rán náà lélẹ̀, àwọn Súrì, àwọn auxiliary. Ẹ ò ilé ayé, ilé asán, àfọwọ́bà fi sílẹ̀ lásán káàsà. Ní ìgbà tán dáná sunlé Ìgbòho, wọ́n rò pé ó ti tán, ṣùgbọ́n Ọlọ́run ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n tún ṣe títí wọ́n wá bọ́ọ̀sì ilé ẹ̀. Ẹlẹ́dẹ̀ẹ́ ni ò jẹ́ kán rí pamọ́lé. Gbogbo ọdún tó fi sàsálà fẹ́mi ẹ̀, wọ́n rò wípé in the next 10, 20 years kò ní lè padà wọ Ìbàdàn. Àwọn nìkan náà máa máa dún. Auxiliary Súrì, ìjẹ́ tilẹ̀ rántí bí auxiliary ní ìgbà tí Mákindé tán náà declare wanted tó ń sá kiri bíi ti Súrì nsìn, ìgbà tó padà settle pẹ̀lú ẹ̀, tó padà jáde, tó ṣe fídíò, ṣèbẹ́ rí bóyá ń ta sí Ìgbòho. Ìgbà yẹn Ìgbòho ń ṣọ́tù Kútọ́nù àti Germany. Tẹ́ ẹ bá rí Chief Sunday Adéyẹmọ Ìgbòho ní Nàìjíríà, ó jẹ́ ọlọ́kànlélé ọmọ, alágídí ọmọ, òun ló fi ń wọ Nàìjíríà. Inú gbogbo wọn ń dùn, inú Súrì ń dùn, inú Mákindé ń dùn, even Oríyọmí Hamzat was happy àtọ̀pọ̀lọpọ̀ wọn. Bẹ́ẹ̀ nínú auxiliary ń dùn pé yes. Ṣé ẹ ti gbàgbé ni bó ṣe ń ta sí Ìgbòho ni? Oríṣiríṣi fídíò tí auxiliary ṣe kó tó di pé Mákindé, Ọlọ́run wá bàtàrin wọn jẹ́, tó padà wá jù sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n tó ti lọ mú jáde, torí Ajímọ̀bí ló kọ́kọ́ jù sẹ́wọ̀n. Ìgbà tí Mákindé nìdè, ó lọ mú. Ìgbà tó tún lò ó tán, ó tún padà jù síbẹ̀. Ṣe bẹ́ẹ̀ gbálàyé lẹ́nu Súrì báyìí? Ṣe ráyé? Ṣe ti rí bí ilé ayé ṣe rí léni eléni wá ń kọ́? Auxiliary dà? Ó wà lọ́gbẹ́ ẹ̀wọ̀n, ó fẹ̀wọ̀n lùgbà. Ìgbòho tí wọ́n ní kò tó bẹ́ẹ̀ kó wọ Ọ̀yọ́ State mọ́, wọ́n á pa á, wọ́n á sunjà bẹ́ẹ̀ ti gbàgbé ọ̀rọ̀ òfò àtàdánù tó auxiliary sọ sí Ìgbòho ńgbà náà. Ìgbòho òun ló wá di ìlú mọ̀ọ́ká, gbogbo ọba ló fẹ́ bá Ìgbòho ṣe. Ìgbòho ló wá di ọmọ President Bola Ahmed Tinubu lónìí àti gbogbo governor ilẹ̀ Yorùbá tó tó lóríire tó ń bá bàbá Tinubu ṣe, gbogbo senator. Ọ̀rọ̀ Ìgbòho má ti kọjá gbogbo yẹn. Tẹ bá ń gbọ́ lókè lókè, àfẹ́ já many things kí tension má pa yín ni mò ń sọ fún yín. Ẹ mọ̀ pé mi kì í sọ̀rọ̀ dànù. Àfẹ́ já many things fún yín ni kí tension má pa yín, kẹ́ má wọ kó mà. Ibi tí Ọlọ́run gbé Ìgbòho dé nílẹ̀ Yorùbá lénìí, ní Nàìjíríà lénìí, ẹ sáré kú gan ni o. Lílẹ̀ ní tó ìmọ̀ yìí, gbogbo àwọn tó ń tukọ̀ Nàìjíríà, tí wọ́n pàṣẹ Nàìjíríà, gbogbo wọn àti Ìgbòho bí wọ́n ṣe rí lélẹ̀. Mi ì ní sọ jù yẹn lọ fún yín. Ṣe wá rí gbogbo ẹ ó lọ sínú igbó, ẹ ó lọ kọ́ àwọn Fúlàní, ẹ kò pọlọ́pàá, ẹ DSS ọmọ kankan, ẹ jẹ́ kó rí burúkú dànù. Ohun tí ò bá yé yín, ẹ jẹ́ lọ wá, ẹ jẹ́ lọ wá ṣẹṣẹ.
Torí kò sí gbogbo nǹkan tí Ìgbòho ṣe tí gbogbo àwọn tó di Nàìjíríà mú tí wọ́n wà ní ẹ̀ lórí ọ̀rọ̀ ètò security ni o. Kẹyẹ sunkún orí burúkú, ilẹ̀kùn ti mú yàlájà yín lọ́wọ́. Mo lásìkò yín ti lọ. Ìgbòho lọ́lọ́run gbé fún lọ́wọ́ yìí. Èyí tó yẹ kẹ́ gbà fọlọ́run, kẹ́ wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa rẹra yín sílẹ̀, kájọ òkò kúkú lè yín. Ó lóun fẹ́ bá yín ṣe, jẹ́ kájọ bára wa ṣe, kájọ túlẹ̀ Yorùbá ṣe. Ẹ̀yin lẹ̀ ń sá, ẹ̀yin lẹ̀ lẹ́ẹ̀ṣe. Ẹ rò wípé àìbáṣe yẹn ẹ̀ gbé wálẹ̀. Ẹ rí pé bẹ́ẹ̀ ṣe ń gbógun tì í, bẹ́ẹ̀ lọ́lọ́run gbéga. Ẹ wo auxiliary àti Súrì lẹ́nìí tí wọ́n lọ dáná sun ilé Ìgbòho lọ́dún náà lọ́hùn, torí Mákindé pàṣẹ fún wọn. Ṣebí Mákindé náà ló wá ba ilé ẹjẹ́ tó wá bú sẹ́kùn yìí? Ọ̀gá ẹ̀ Súrì òun dà ẹ̀, ọ̀gá ẹ̀ auxiliary Mákindé ti jù sẹ́wọ̀n. Ọlọ́run bóyá ìjọba míì tó bá tún wọlé á yọ jáde, torí ó dàbẹ́ ni wípé máa jáde máa wọnú ẹ̀wọ̀n lókù tó fa máa ṣe títí tọ́jú alẹ́ fi máa dé. Ẹ ráyè yín. Ẹni bá rúre òun ló sọ re. Ìgbòho rúre òun ló ṣe sọ re. Ìwọ náà rúre kó sọ re. Ẹ àbẹ́yìn òrílẹ̀ ayé ni. Ah, ilé ayé yìí ò lọ bí ọ̀pá àbọ̀. Ká ṣáà máa ṣe dáadáa. Lẹ́ni eléni, Ìgbòho lómi ilẹ̀, omi ilẹ̀, omi ilẹ̀. Ìgbòho omi ìgboro tìtì, omi ìgboro. Ìgbòho omi Ọ̀yọ́ tìtì tì, omi Ọ̀yọ́. Ìgbòho omi Ọ̀yọ́ tìtì tì, omi Ọ̀yọ́. Aláàfin gan bá Ìgbòho sọ̀rọ̀, ìyẹn tún kọ́ ẹ̀kọ́ sì lọ. Ọ̀tẹ̀ pín, ọ̀tẹ̀ tẹ̀yìn rìn. Àwọn tó lọ sọ́dọ̀ Aláàfin tó lọ bá ti Ìgbòho jẹ́, ìyẹn Aláàfin ọwọ́ adé, ilẹ̀kùn ti padà mú wọn lọ́wọ́ o látọ̀dọ̀ Aláàfin. Gbogbo ẹ ti dojúrú líwọ wàá fẹ́ la. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kó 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 ó ní mò ń jẹ́. Má gbàgbé láti drop comment ẹ̀, má sì gbàgbé láti bá mi like fídíò, má gbàgbé láti bá mi share. Ire o, káàbìtì.
Ní rí jù báyìí lọ, ó dàbọ̀.